Gbogbo ògo ọlá kó máa jẹ́ ti Ọlọ́run Ọba. Tóbi Fásùgbà ló kọ tèmi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Wòlíì Tèmítọ́pẹ́ Solomon, wọ́n wà lójú òpó ń bí. Mo kí yín, ẹ kú déédéé wòyí o.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín, iléeṣẹ́ yín kó máa lọ wájú.
Àmín.
Ó kí gbogbo àwọn èèyàn tó wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀ nínú ayé wọn bí ọdún ìṣe lọ sópin lórúkọ Jésù. Ohun rere kankan wọn ní pàdánù rẹ̀ lórúkọ Olúwa. Ibi òdẹ ní ẹnì kọ̀ọ̀kan, ọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan, ibi ò ní wọbẹ̀. Ẹ̀jẹ̀ Jésù yóò máa fọhùn àánú àti ààbò lórúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Tọ́ ẹ ṣeun o. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, mo mọ̀ pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó máa tún ní àwọn iṣẹ́ kan tọ́lọ́run gbé rán yín. Ǹjọ́ ní èyí tí Olúwa fi rán yín sáwọn èèyàn lásìkò yìí?
Bẹ́ẹ̀ ni, mo rí Olúwa fi ìran kan mi bíi 2 days ago lórí ẹni tó lady tó ń kọrin yìí, Omijé Ojú Mi, Bùnmi Akínlànú. In fact, lónìí ní ilé ìjọsìn wa, a gbàdúrà fún àǹtí yìí, a gbàdúrà fún wọn. Ohun tó Olúwa fi hàn mí nípa wọn, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé wọ́n ní àdójúkọ kan lọ́wọ́, but mo rí nǹkan tó yẹ wípé àbúdọ̀ àwọn kan ti ṣèrànlọ́wọ́ owó gbogbo ẹ̀bẹ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ. A gbọ́dọ̀ mójútó spiritual aspect ẹ̀ pé kí wọ́n má, at the end of the day, kó má jẹ́ pé àná dànù ló bọ́ sí. Gẹ́gẹ́ bí wòlíì, kò ń ṣe gbogbo àwọn nǹkan tí Ọlọ́run bá fi hàn mí gẹ́gẹ́ bí ìdá ẹ̀kọ́ tèmi gbà, kò ń ṣe gbogbo ẹ̀ náà ni màá sọ gẹ́gẹ́ bó ṣe rí. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé mo rọ gbogbo ènìyàn, àwa a ṣe nílé ìjọsìn wa lónìí, a gbàdúrà fún wọn wípé ká jọ, mo bẹ̀ gbogbo ọmọ Ọlọ́run gbogbo ká sì gbàdúrà fún wọn. Ó ju a lè rò pé bóyá ẹ medical kìíní kankan kan, but àwọn nǹkan kan wà ń bẹ̀ tó jinlẹ̀, tó ju bí a ṣe ń wo yẹn lọ, tó jẹ́ nǹkan ti ẹ̀mí. So lórúkọ Jésù, wọn ní a ní gbọ́ ikú òjijì lórí àǹtí yìí lórúkọ Olúwa. Àánú Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run yóò sọ̀rọ̀ fún wọn. Ẹ̀jẹ̀ Jésù yóò sì fọhùn ìrà padà. Ọfà ibi yóò padà sọ́dọ̀ ẹni tó ti wá lórúkọ Olúwa. Ìyẹn bẹ́ẹ̀. Mìíràn kejì ni pé mo rí bàbá Ezekiah tí wọ́n padà sórí stage. Ẹ rí i pé ní tipa sometimes ago, láwọn oṣù kan tó pẹ́ kó tẹ̀ tó di pé bóyá àwọn ọ̀rọ̀ kan jáde online nípa bàbá Ezekiah or the rest of it and that and that. Ẹ rí i pé tẹ́ bá rántí dáadáa, mo sọ pé ká gbàdúrà fún bàbá Ezekiah síwájú àkókò yẹn. Tẹ́ bá rántí dáadáa, àwọn tó dẹ̀ jẹ́ olólùfẹ́ wa máa rántí. Ṣùgbọ́n mo rí i pé wọ́n padà sí orí stage. Gbogbo ẹ̀ jùlọ, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn. And then ká tún tẹ̀lé, yàtọ̀ sí pé wọ́n máa padà sórí stage, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mímọ́, a gbọ́dọ̀ máa gbàdúrà fún àwọn adarí wa. A lot of things ni wọ́n ń dojúkọ táwa kò mọ̀. So ẹ jẹ́ ká gbàdúrà fún bàbá Ezekiah, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Mo dẹ̀ tún sọ lórí ìran tí mo rí náà ní I think 2 weeks ago, yes, 2 weeks ago to be precise, lórí ìjọ CAC. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún gbogbo àwọn adarí yìí, bàbá Ọládélé, bàbá Ọdẹ́jọbí, bàbá Ezekiah. Ẹ ṣáà jẹ́ ká gbàdúrà fún wọn lórúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù yóò máa fọhùn fún wọn, Olúwa yóò sì di ìjọ rẹ̀ mú lórúkọ Olúwa.
Àmín, àmín.
So èyí, ìwé Amos 3:7, wọn lÓlúwa ò ní ṣe nǹkan kan láì ṣe kó sọ fún wòlíì rẹ̀. Gbogbo ẹ̀ jùlọ, tá a bá wo Job 3:25, ó ní èyí tí mo bẹ̀rù jùlọ ló ṣẹlẹ̀ sí mi. Mi ò sọ àwọn ìran yìí fún ẹ̀rù. And then ìdí nìyẹn tí mo fi máa ń tẹnu mọ́ wípé gẹ́gẹ́ bí wòlíì, tá a bá sọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ láti bí ká máa fi dẹ́rù bà àwọn ènìyàn. A gbọ́dọ̀ sọ láti bí ìṣẹ́gun, nítorí Olúwa tó fún wa rí ti la ọ̀nà àbáyọ. Now, ohun tó Olúwa wá sọ fún mi nìyí fún gbogbo ènìyàn káàkiri wípé èyí tó kù kọ́dún yìí kó parí, mọ bí wọ́n ṣe ń lo ẹ̀jẹ̀ Jésù, máa lo ẹ̀jẹ̀ Jésù ní gbogbo ìgbà. Ìwé Ìfihàn 12:11, ó ní wọ́n ṣẹ́gun dragoni náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Ẹ̀jẹ̀ Jésù yóò máa fọhùn fún ẹ, yóò fọhùn fọ́mọ ẹ. Ṣùgbọ́n ta ni ó lo ẹ̀jẹ̀ yìí bí kò ṣe ẹni tí ó wà nínú Kristi? Ohun tí mo fẹ́ sọ tí ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fáwọn ènìyàn ni pé a wà ní àkókò tó jẹ́ wípé àtìránṣẹ́ Ọlọ́run o, àti kò rìn ìránṣẹ́ Ọlọ́run o, àti wòlíì o, àti kò wòlíì o, a wà lákòókò tó jẹ́ wípé ó ní agbára tí gbogbo ènìyàn gbúdọ̀ dá ní Jésù. O gbúdọ̀ dá ní Jésù yẹn kó o lè, because àwọn ìdojúkọ kan wà tí ó wáyé tó yẹ pé àkókò yẹn ò ní lè pe wòlíì ẹ, bó o pé gan bóyá kò ní lè gbé. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti wà lẹ́nu ẹ, Olúwa wí pé ẹ̀mí gígùn àti àlàáfíà ni ó fi tẹ́ mi lọ́rùn. Mo dá mi lójú tó lè sọ tí ó dẹ̀ pé ẹ̀jẹ̀ Jésù tí ó sì rìn déédéé, wàá yọ nínú ewu yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ mọ̀ pé mo sọ pé ewu ṣì wà nínú ọdún yìí. And then Marali Kasali Katulia Sariba Ve Nasai Kataliga Balabashanda. Bí a ṣe máa wọnú oṣù December lọ, ó sì ní àwọn kan tó jẹ́ wípé ó jẹ́ alágbára tí wọ́n ní wọ 2026. Kò sí nǹkan tí wọ́n lè ṣe sí, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe sí, torí pé àkókò wọn ti tó ni. Ẹ máa máa gbọ́ nínú ìwé ìròyìn. Mo dẹ̀ fẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ nǹkan kan. Èyí tí wọ́n ṣàǹtẹnu mọ́ pé bàbá Tinubu kó pín orílẹ̀-èdè, àwọn ìtànjẹ èṣù ni, ìtànjẹ Sátánì ni, ìtànjẹ láti ẹnu àwọn wòlíì èké yìí ni. Now, ẹ rántí wípé ìgbà tí bàbá ẹ̀ kó tó débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló ṣàsọ pé Peter Obi ni o, Peter Obi ni o, ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló lọ. Now, ìgbà tí bàbá yìí wá débẹ̀, ṣé ó mì ìpàdúrà ò gbà ní? Rárá, kò ju wípé tí àwọn nǹkan kan bá ṣẹlẹ̀, mo fẹ́ sọ fún gbogbo Kìrìsìtẹ́nì, tí àwọn nǹkan kan bá ṣẹlẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ ti gbàdúrà, a gbúdọ̀ dé koríta ká sinmi wípé bí Olúwa ti fẹ́ kó rí lórí yẹn. Now, lórí ìjọba bàbá Tinubu yìí, mo fẹ́ sọ fún gbogbo ènìyàn, kò ní pín orílẹ̀-èdè yìí tí ó fi ṣe tẹ́nà ẹ̀ tán. Kò dẹ̀ ń ṣèdí tó fi wà ń bẹ̀ nìyẹn pé kó pín. Yorùbá Nation sì ní àwọn ìlàkọjá tó máa là kọjá, ó dẹ̀ sì ní oh, a lot of things ló sì máa ṣẹlẹ̀. So tó ẹ bá ń tó táwọn wòlíì bá torí pé wọ́n jẹ́ Yorùbá tí wọ́n sọ̀rọ̀ láti ibi ìfẹ́ pé ọmọ Yorùbá ni mí, kíní kankan kan, á máa kó àwọn ènìyàn ṣìnà. Kí ni Olúwa sọ? Ohun tó wà ń bẹ̀ ni wípé èmi ò bá sọ fún àwọn wòlíì wípé kí wọ́n sọ fún àwọn àgùntàn wọn bí kọ́kọ́ wọn bí wọ́n ṣe lè bí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí mo mí ní wípé bí wọ́n ṣe lè ní ọ̀pọ̀ nínú ọ̀wọ́n tí àánú àti orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa sọ̀rọ̀ fún wọn. Paul wípé èmi lè ṣe ohun gbogbo nínú Kristi, ẹni tó fi agbára fún mi, ẹni tó fi agbára fún mi. Kí n má tàn wá, dágbàdúrà di ọ̀túnla mẹ́wàá, ó ní àwọn nǹkan kan tí ò lè ṣaláì má ṣẹlẹ̀ níjọba Tinubu yìí. Kò dẹ̀ sọ pé Ọlọ́run ò gbọ́ àdúrà wa, ṣùgbọ́n báwo ni àwa wòlíì ṣe ń kọ́ àwọn ènìyàn wa bọ́n ṣe máa react sí? Ṣé ìjọba tí àwọn èèyàn gan ń bẹnu àtẹ́lu, tí wọ́n ṣà ń sọ, tí wọ́n ń sọ ẹ ah o Nàìjíríà yìí ti bàjẹ́ o, orí burúkú ti dé o, òkìní kan ti dé o, tí wọ́n ń sọ ibi ibi náà la máa mú jáde fún wọn. Ilẹ̀ náà ní àsùnkún rere, yóò sì mú àsùnkún rẹ̀ jáde fún èmi àti ìdílé mi. Èyí ló yẹ kó jẹ́ ọ̀rọ̀ àwọn ọmọ Ọlọ́run. Èyí ló yẹ kó jẹ́ ọ̀rọ̀ àwọn ọmọ Ọlọ́run. So ó dẹ̀ nídìí tí bàbá yìí fi wà ń bẹ̀. But gbogbo, and then mo dẹ̀ sọ fún wa, Olúwa fi hàn mí, mi ò rí bàbá yìí tó dìde lórí àga ẹ̀. Mo sì rí wọn tó jókòó síbẹ̀. Mo sì rí wọn tó jókòó síbẹ̀. So I'm still seeing something beyond 2027 for this man. So ìdí yẹn mi ò mọ̀, ọwọ́ Ọlọ́run nìyẹn wà. Gbogbo ẹ̀ jùlọ ni wípé ká kọ́ àwọn ènìyàn wa pé ní bó ṣe wù kó le tó, èmi á ṣe rere, ilẹ̀ náà sì mú àsùnkún rẹ̀ jáde fún mi. Ẹ̀jẹ̀ Jésù yóò fọhùn ààbò fún mi, yóò fọhùn ààbò fún ilé mi.
Àmín.
Now, Raluni Sari Katali Ayunda Hayakabalaba Shanda. Àwọn tó wà ní US, báyìí lolúwa wí lórí gbogbo ìlàkọjá tí wọ́n ti ń là kọjá, lórí kùrukùru tó ti bò wọ́n, tí nǹkan ti lé àwọn ọmọ Nàìjíríà, tí nǹkan ti lé pé ah, bá wa mú Trump kúrò. Mo pàṣẹ lórúkọ tó ga ju gbogbo orúkọ lọ, ìṣẹ̀lẹ̀ tó máa mú kí ìrọ̀rùn kó dé bá yín nínú ìlú yẹn, Tí ohun tẹ́ ẹ bá lọ, tí pépé bẹ́ẹ̀ ṣe lọ, ẹ ní fi padà wá sílé lọ́wọ́ òfo. Olúwa fi àyè gbà lórúkọ Jésù.
Àmín.
Mayula kasa katali ayinde rebo shire kati riribo sararara. Rírí màkàsà. Ọlọ́run yóò la US kọjá báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Yóò la báwo mo ṣẹ̀ṣẹ̀ ó yóò la parliament yẹn, Senate House wọn, whatever. Ó máa là kọjá bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ó máa là kọjá. In fact, Trump gangan fúnra rẹ̀ máa ní ìdojúkọ bẹ́ẹ̀ ni. Reluze ha zia zia kata. Trump fúnra rẹ̀ gangan á ní ìdojúkọ. So mo rọ gbogbo ọmọ Ọlọ́run lásìkò yìí, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lọ́hùn pé iná tó ń jó náà kò ní pẹ́ tutù. Bẹ́ẹ̀ ni iná náà ò ní pẹ́ dáwọ́ dúró, ìjì náà ò ní pẹ́ dúró, nítorí wípé ilẹ̀ náà yóò mú àsùnkún rẹ̀ jáde fún yín. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, ẹ jẹ́ ẹni tó ń gbàdúrà, àánú Ọlọ́run yóò sì fọhùn. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Yálà máa ṣàkóso ṣàlà bàbà.
Kábíyèsí. Ọ̀dà.
And then máa mo tún nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ló máa kọ̀yìn sí Trump. Ó máa ní serious ìdojúkọ o, serious ìdojúkọ, serious ìdojúkọ, but majorly lórí àwọn èèyàn wa tó wà lọ́hùn. Ọlọ́run ń gbọ́ gbígbín wọn, Ọlọ́run yóò sì dá sí ní kò pẹ́ kò pẹ́. Àlàáfíà.
Àmín. Ọ̀gá ọ̀dà, Ọlọ́run á kú, Ọlọ́run á ṣèyanu, Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Àwọn àsọtẹ́lẹ̀ yìí, kí wá ní ọ̀nà àbáyọ? Ǹjẹ́ ó ní eléyìí tó kù díẹ̀ tó yẹ káwọn èèyàn mọ̀? Kí ni ohun tó yẹ káwọn èèyàn máa ṣe lásìkò yìí?
Ohun tó yẹ káwọn èèyàn mọ̀ náà ni wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ẹ wo wòlíì yẹn, Ọlọ́run rán wòlíì Àìsáyà sí Ezekiah lọ sọ fún pé kó palẹ̀ ilé ẹ̀ mọ́, yóò kú. Wòlíì lọ́lọ́run rán lọ. Ezekiah sì wọ ọ̀run, ó padà sílé, ó gbàdúrà pé àṣé yìí ló wàá fi san fún mi. Ó túmọ̀ sí ẹ rí i pé Ọlọ́run tún wá rán wòlíì yẹn padà pé òun fi kún ọjọ́ ayé ẹ̀. Ohun tí mo fẹ́ sọ nìyí, bóyá o lálàá ni o lálàá burúkú, o gbọ́ àsọtẹ́lẹ̀ burúkú, o ṣá wòlíì jíṣẹ́ fún ẹ pé nǹkan báyìí ni o, tó dẹ̀ jẹ́ pé ewu ni. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o ní orí ọ̀fẹ́ láti tọ̀ Ọlọ́run lọ wípé Olúwa, gẹ́gẹ́ bí Ezekiah náà ṣe ṣe, Olúwa, ṣóhun tó wàá fi san fún mi nì. Ó lè yí ibi yẹn padà tó bá jẹ́ pé o jẹ́ ẹni tó lè tọ̀ Ọlọ́run lọ. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ tí àwa wòlíì máa ń sọ ńgbà mi tó jẹ́ ibi tí Ọlọ́run sọ pé káwọn èèyàn gbàdúrà lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ó ti gbàgbọ́ pé kò sí àná àbáyọ, kò sí nǹkan tóun lè ṣe. Rárá, ó lè tọ̀ Ọlọ́run lọ. Ìyẹn ò dẹ̀ sọ pé wòlíì yẹn jẹ́ wòlíì èké. Àwọn nǹkan míì wà tá a máa sọ tó yẹ pé nígbà tá a bá sọ tán gan, wòlíì tó sọ yóò sì tún máa gbàdúrà. Tí irú nǹkan bẹ́ẹ̀ ò bá farahàn, kò sọ pé wòlíì yẹn jẹ́ wòlíì èké. Àwọn àdúrà kan ti lọ ni. So ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ bá àwọn àmọye nǹkan míì tí Olúwa sọ tí a ní sọ, nítorí pé Olúwa ti fi hàn wá pé pẹ̀lú àdúrà tá a gbà, òun ti gbọ́, òun dẹ̀ ti dáhùn. Náà lórí ohun tó wà ńlẹ̀ yìí, ẹ mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Bóyá nǹkan kan wọ́n ti jíṣẹ́ ikú fún ẹ, òtítọ́ tó wà nù Bíbélì pé ẹ̀mí gígùn àti àlàáfíà ló ń fi tẹ́ ẹ lọ́rùn, ó ṣe jẹ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu, kó o gbé ọ̀rọ̀ yẹn mì, kó o máa sọ dáadáa, kó o jẹ́ kọ́rọ̀ yẹn kó jẹ́ omi ara àti ẹ̀jẹ̀, wàá rí wípé ikú yẹn máa ré dànù lórí ẹ lórúkọ Jésù. So òtítọ́ ni káwọn èèyàn kó mọ̀, kán di òtítọ́ náà mú ṣinṣin. Bíbélì kó ní ẹ̀yin ẹ mọ òtítọ́, má sì ṣe tà á. So òtítọ́ wà nínú Bíbélì, di ọ̀rọ̀ Ọlọ́run mú, fi gbègbè ayé ẹ, máa pe ẹ̀jẹ̀ Jésù, máa gbàdúrà, má sinmi, má sì ṣàárẹ̀ nínú àdúrà. Ní gbogbo bí tó dẹ̀ yẹ kó ti kíyèsára, kíyèsára, torí bí nísìn kí orí ẹnìkan kó gbé ásíìdì dání, kó ti alẹ̀ pé òun máa dààmú ẹ, kó wá ní ẹ ó alẹ̀ yẹn mọ́ ẹ, ẹ wá ní ẹ sẹ́tù, ó wá ní kó o sùn, ó dẹ̀ sùn tí ásíìdì yẹn wà lọ́wọ́ ẹ̀. Àánú ẹ̀ ṣe mí, ìyẹn ọkọ̀ kan lọ́hùn, ìwọ ló ponú o. So o ní gọ̀ sọ ohun tó yẹ bí pé ọ̀tá ẹ̀ ó fi pa ẹ́ o. Ohun tó jẹ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Lastly, ṣó o ti ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ẹ̀? Jésù Olúwa kò ní pẹ́ dé mọ́, fàyè ẹ̀ fún àlàáfíà.
Tọ́ ẹ ṣeun.
Wòlíì Tèmítọ́pẹ́ Solomon, ẹ pe nọ́mbà yín torí ẹlòmíì lè fẹ́ kẹ́ ẹ fún àwọn lámọ̀ràn, counseling, àdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pe nọ́mbà yín.
08116038917, 08116038917. Inú mi á dùn láti gbóhùn ẹ àti láti gbàdúrà pẹ̀lú ẹ. Ìyanu yóò ṣẹlẹ̀ lórúkọ Jésù.
Àmín. Tó ẹ ṣeun o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èrò yín ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí kẹ̀sì pín fáwọn ẹlòmíín. Ẹ máa wò ó, kẹ́ máa ṣíà ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV ní eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.